A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ní Ọmágbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ àìjẹunẹdàn. Àwọn gómìnà àti ọba ní ẹkùn àríwá ní ìpàdé pàjáwìrì lónìí ní Sir Kashim Ibrahim House, Kaduna, láàrin ìṣòro ààbò tó ń peléke sí i káàkiri ẹkùn wọn. Àwọn adarí wọ̀nyí jíròrò lórí gbọmọgbọmọ, adàlúrú, ìjínigbé àti ìkọlù àárín àgbẹ̀ àti darandaran tí ó ti ṣekú pa ẹgbẹ̀lẹ́gbẹ̀, sọ àwọn mìíràn di aláìnílé lórí láti oṣù díẹ̀ sẹ́yìn. Níbi ìpàdé àtilẹ̀kùnmọ́rí ṣe ní alága ẹgbẹ́ gómìnà àti gómìnà ìpínlẹ̀ Gombe Muhammad Inuwa Yahaya àti Sultan ilẹ̀ Sokoto tí í ṣe alága àwọn ọba Muhammad Sa'ad Abubakar III ti gbájú mọ́ ìjíròrò lórí ìṣòro ààbò tó ń fojoojúmọ́ dìmẹ́rí sí i ní ẹkùn àríwá Nàìjíríà. Bí a kò bá gbàgbé wípé ọ̀pọ̀lọpọ̀ ìjínigbé wáyé láìpẹ́ yìí ní ẹkùn àríwá, lára rẹ̀ ní ti ìjínigbé akẹ́kọ̀ọ́bìnrin 24 ní ìpínlẹ̀ Kebbi, ṣùgbọ́n tí wọ́n padà gba òmìnira lẹ́yìn ọjọ́ díẹ̀. Bákan náà ni ti àwọn akẹ́kọ̀ọ́ tí ó lé nígba tí wọ́n jí gbé láti iléèwé Ìjọ Àgùdà ní ìpínlẹ̀ Niger, kí 50 nínú wọn tó ríbi mórí bọ́ darapọ̀ mọ́ òbí wọn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Amúgbálẹ́gbẹ̀ẹ́ Ààrẹ Bọ́lá Tinubu lórí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè Adémọlá Ọ̀ṣọ́dì ti gbè lẹ́yìn ìyànsípò aṣojú ambassadorial nominations tí ààrẹ ṣẹ̀ṣẹ̀ ṣe, bí ó ti ní ìyànsípò yìí jẹyọ láti òye ohun tí ààrẹ rí wípé ó dára jù fún ìṣèjọba rẹ̀ àti fún orílẹ̀-èdè. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò òwúrọ̀ yìí lórí ẹ̀rọ amóhùnmáwòrán Channels ní Ọ̀ṣọ́dì ti ní ìyànsípò òṣèlú àti aṣojú orílẹ̀-èdè (political appointments and diplomatic positions) jẹ́ ìgbésẹ̀ tó wọ́pọ̀ lágbàáyé. Ó fìdí ẹ̀ múlẹ̀ wípé ààrẹ àti Prime Minister máa ń yan àwọn tí wọ́n bá fẹ́ fi ọkàn tán lóòrèkóòrè, pàápàá jùlọ àwọn tí wọ́n bá ti ní ìbáṣepọ̀ ọlọ́jọ́ pípẹ́ pẹ̀lú. Ọ̀ṣọ́dì ní ìbáà ṣe Donald Trump ló ń fi àwọn ọ̀rẹ́ rẹ̀ sí ipò ambassador tàbí ìjọba Bìrìtìkó ló fi Peter Mandelson lọ Washington pẹ̀lú gbogbo awuyewuye, èyí kì í ṣe tuntun. Amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ ní òun kò ní kí wọ́n máa rán àwọn oníwà burúkú lọ ilẹ̀ òkèèrè, ó gbọ́dọ̀ jẹ́ ìpinnu ààrẹ tàbí adarí orílẹ̀-èdè. Ọ̀ṣọ́dì tẹnu mọ́ ọn wípé ọmọ Nàìjíríà gbọ́dọ̀ bu ọ̀wọ̀ fún ìpinnu ààrẹ. Àwọn tí wọ́n ń béèrè ìbéèrè lórí àwọn tí ààrẹ yàn jẹ́ àwọn tí òye kò yé tó. Ìròyìn jábọ̀ wípé Ààrẹ Tinubu ṣe àgbékalẹ̀ orúkọ àwọn aṣojú 32 32 sí ilé ìgbìmọ̀ fún ìbuwọ́lù lẹ́yìn ọjọ́ díẹ̀ tí ó kọ́kọ́ fi orúkọ àwọn mẹ́ta ránṣẹ́. Lára wọn ní ìlúmọ̀ọ́ká bíi alága àjọ elétò ìdìbò àná Ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu, amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ àná Reno Omokri, mínísítà fún ìgbòkègbodò ọkọ̀ òfuurufú àná Fẹ́mi Fani-Káyọ̀dé, gómìnà àná fún ìpínlẹ̀ Enugu Ifeanyi Ugwuanyi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú àtẹ̀jáde ọjọ́ Àbámẹ́ta ní amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ lórí ìròyìn àti ọgbọ́n inú Báyọ̀ Ọ̀nànúgà ti ní àwọn tí wọ́n yàn yìí yóò mọ ibi wọ́n pín wọn sí lẹ́yìn tí àwọn aṣòfin bá bu ọwọ́ lù wọ́n. Bákan náà ni ó fìdí ẹ̀ múlẹ̀ wípé obìnrin mẹ́rin wà lára àwọn career ambassadors àti obìnrin mẹ́fà ní non-career ambassadors. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Lẹ́yìn fàákájàá tí ó wáyé láàrin ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP) ẹ̀ka ìpínlẹ̀ Ọ̀ṣun ti ní ètò ìdìbò abẹ́lé tí ó yẹ kí ó wáyé ní ọjọ́ Ìṣẹ́gun kò ní lè wáyé mọ́. Nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní olú iléeṣẹ́ ẹgbẹ́ ní ìlú Òṣogbo lónìí, alága PDP Ọ̀ṣun Sunday Bisi ní bí ó tilẹ̀ jẹ́ wípé Gómìnà Adémọ́lá Adélékè nìkan ni olùdíje ẹgbẹ́, fàákájàá tó ń lọ lọ́wọ́ ti mú wọn wọ́gi lé ètò ìdìbò abẹ́lé pẹ̀lú àṣẹ àti ìlànà òfin àjọ elétò ìdìbò. Ọ̀nà kan ṣoṣo tí PDP fi lè fa olùdíje kalẹ̀ ní nípasẹ̀ ìlàjà tí àjọ elétò ìdìbò fi ọwọ́ sí. Ó sì ṣe pàtàkì láti fi ìgbésẹ̀ tuntun yìí tó ọmọ ẹgbẹ́ àti ará ìlú létí. Èyí ń wáyé bí akọ̀wé àná fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), Senator Iyiola Omiṣore ṣe ní ètò ti tò fún èròńgbà rẹ̀ àti díje du ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọdún 2026, bí ó ti ní oríire ni yóò jẹ́ fún ìpínlẹ̀ Ọ̀ṣun láti gba ìṣàkóso ìpínlẹ̀ nítorí ìrírí àti iṣẹ́ àṣelẹ̀ rẹ̀ fún un ní àǹfààní tí àwọn yòókù kò ní. Níbi ó ti ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní kété tí ó ṣe àgbékalẹ̀ Nomination and Expression of Interest Forms sí olú iléeṣẹ́ APC ní Omiṣore ní òun wọ ìdíje pẹ̀lú èròǹgbà gidi àti àkọọ́lẹ̀ tí ó ní ìgbàgbọ́ wípé kò lẹ́lẹ́gbẹ́. Nígbà tí wọ́n béèrè lórí okun àti agbára rẹ̀, ó ní gẹ́gẹ́ bí ẹni tí sìn fún ó lé ní 20 ọdún, ìrírí àti ọjọ́ orí fún un láǹfààní. Òun ṣe igbákejì gómìnà fún ó lé ní 20 ọdún, gbogbo ìgbà tí òun bá sì dá lábàá àti díje ni wọ́n ń fún un ní àwáwí. Bẹ́ẹ̀ ìrírí ò ṣeé rà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Lónìí ni àwọn ọ̀gá-lọ́gàá lẹ́nu iṣẹ́ ológun sọ fún àwọn aláṣẹ iléèwé wípé ogunlọ́gọ̀ àwọn ọmọ tí wọ́n jí gbé láti iléèwé Ìjọ Àgùdà ò ní pẹ́ẹ́ padà sílé. Ọjọ́ 21 oṣù kẹtàlá ni àwọn agbébọn jí akẹ́kọ̀ọ́ tí ó lé lọ́ọ̀ọ́dúnrún 300 àti òṣìṣẹ́ gbé kúrò ní St Mary's Private Catholic Primary and Secondary School, Papiri, ìjọba ìbílẹ̀ Agwara, ìpínlẹ̀ Niger. National Security Adviser Nuhu Ribadu ni wọ́n ní ó jábọ̀ níbi àbẹ̀wò pẹ̀lú àwọn òṣìṣẹ́ iléèwé sí ìlú Kontagora, ìpínlẹ̀ Niger wípé àlàáfíà ni àwọn ọmọ wọ̀nyí wà, wọn ò ní pẹ́ẹ́ padà. Agbẹnusọ bíṣọ́ọ̀bù tó ń darí Catholic Diocese tí ó ní St Mary's, Daniel Atori ni ó jábọ̀ ọ̀rọ̀ Ribadu ṣùgbọ́n kò ṣe àlàyé ibi tí wọ́n wà tàbí ibi ìjọba bá ìgbìyànjú wọn dé lórí ìyọ̀ǹda àwọn akẹ́kọ̀ọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Àwọn ará abúlé ìletò Kilgori, ìjọba ìbílẹ̀ Yabo, ìpínlẹ̀ Sokoto ni àwọn adàlúrú ti pàṣẹ fún kí wọ́n san 20 mílíọ̀nù náírà láti lè dènà ìkọlù. Nínú àkàálẹ̀ ohun tí ó tó akọ̀ròyìn lọ́wọ́ ní adarí ẹgbẹ́ adàlúrú ti ń pàṣẹ fún olórí abúlé kí ó bá ìlú ní ìpàdé kí ó sì jábọ̀ ìbéèrè wọn fún ìlú. Nínú àkàálẹ̀ ohun yìí ni adàlúrú ti ń béèrè lọ́wọ́ adarí ìlú ọ̀rọ̀ àjọsọ wọn ìṣáájú. Ó ní, ǹjẹ́ o ti bá wọn ní ìpàdé, ṣé wọ́n gbà láti san owó? Ní adarí ìlú jẹ́ ní òó. Ní adarí tún pa á láṣẹ fún un kí ó tún ké sí gbogbo ìlú fi tó wọn létí 20 mílíọ̀nù náírà tí òun ń béèrè fún. Ó ní àwọn kò fẹ́ẹ́ ṣe ìkọlù sí wọn, ìdí nìyí tí àwọn fi pinnu àti gbé owó lé wọn lórí. Bí ó ti ní bí wọ́n bá san owó, òun ṣèlérí wípé ìgbé àlàáfíà ni wọ́n á máa gbé, bẹ́ẹ̀ ni àwọn kò ní í fi ààyè gba ẹgbẹ́ mìíràn láti wáá ṣe ìkọlù tàbí jí ará ìlú wọn gbé. Ṣùgbọ́n bí wọ́n bá wàá kọ̀ àti san owó, àwọn á ṣe ìkọlù, ṣekú pa wọ́n, jí wọn gbé. Èyí ní ọ̀rọ̀ wọn. Adarí ìlú kan tí kò fẹ́ẹ́ dárúkọ ara rẹ̀ ní irúfẹ́ owó báyìí ni wọ́n ti bù fún ọ̀pọ̀ ìlú lágbègbè. Lára wọn la ti rí Kilgori àti ìletò Torankawa, Bazar, Alkaleje, Gari, Bakale, Degel, Adarawa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Owó wọ̀nyí bẹ̀rẹ̀ láti mílíọ̀nù 3 dórí 20 mílíọ̀nù náírà bí ìlú bá ṣe tóbi sí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí a tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.